Kannabi yamboro. Ko kiboro kandi bi kuri kun bor kiboro ro kale. Ka dalime kannabi yamboro so kiboro ro kale so nya. Naam, ko no bolan daga walima, walima roma ka furu roke. Naam, ko bor diga so ko ma kannabi ya kibor ka ya me ya labla gano ya dama ni sogol ba no war ger sale. Bor de gene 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 be no gor bo furu kusle. No so walima bale. Kara tadika yambe aran soro bembe jibar be diba. Bor so hinna habe wona le ko lafe, bor le ko lafe. Kari bi gora ala le ha ala har ko habe tara bule. Shena mar hama wala kari bi gare. Kara min no ro kane da kukuru fa. A tomata kari bi lo barba kena ye. Ayata onna ha kano bo kari bi gare. Ko ye kasaba ka kannabi yamboro. Ko kannabi ya. Ko tuo don so. Kada onna ya rama ale fa ha so. Ham ke wudle bu tere do kannabi yamboro. Jibir ka gori kannabi ado korombe. Onna de shile. Oma mo shi o jiba na formo duniya kala harage. Kibiri be ya kabe ustaz.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Nabi yamare geze o lebo ko geze o koro ta no ko singo to yi mama. Ne ko do koro ta muro sukuma babe. Alera koro ta ke tusi mara. Alera koro ya hali ko tusi mara. Donc sukuma mi no ganda o ha. O soro le ko musu to. Musu ka le ka woro mo sukuma ha be. Bala nabi ma riwaya ta ta an ai ale sayati ala ummati. Sayati ala ummati zaman yafirrun min al-ulama kama tafirru al-ghanam min az-zi'b. Awa duniya bulle ma, zamana tige ma bu, ko ro bora si muro ma, abo ba ku ro ta si kampa ma we. Ne ba ka mur ki woro ma. Ko mur ki woro ma, he ka zira ru ba a mur ki. O to le bo musu, o be zama ko ba ke. Wallahi. Iza kana zalik, ko be ba ko yi so be. Sallallahu alayhim salatu ashiya. Musa ha mi ka fa da sa an sa da ma bure. Mi ka kuru, mi ka kuru ka. Yarfa'ul baraka an amwalihim. Mo arzaka fa ka ka bo. Mo arzaka su kuma lo abaraka wa. A ka ko ho be, a hera ho be. Wa yusallit alayhim sultanan ja'ira. Kiri, kiri. Kala boro mo da ba an ana ka bina ba kiri. Boro mi bure bin kaye ka bin kiri, kiri, kiri ti mo da ba ma. A ka bo ho be, yakhrujuna min ad-dunya bila iman. Musa dunya iman ba so. Ha, oro de ya habe, ay, musi ya ka oro zamana ko ba la. Oro sukuma, muro sukuma mi to. No ku so ya oro menga. Insha Allah, kono Alquran ya buru, o ta ye so, kumbanya muro ko sunno ta ko ye ha. Kono mba ne ba hin na dole ku nyo kuti. Ko ye ha, kono ho ma ku na hin ka muro na ka zamana. Bala to sukuma habe, anyo tan kuta, a do ba ko ro ko ila da ko na ko. Kumba ye bira ha wa, wa ko hi ku kan su ko la ko ko a baraka kan be kana hi zara ma ko na sala. Insha Allah, bi ko ke ko kuro ba ta tale. Insha Allah, hada.